Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́wọ́ ọmọ nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn orí adé? Bẹ́ẹ̀ ni, kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọba tó jẹ́ wípé wọ́n ń fi àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, wọ́n ń tẹ ojú rẹ̀ mọ́lẹ̀? Bẹ́ẹ̀ ni, ó ti wá fẹ́ di lemọ́lemọ́. Kọ̀ràn káwọn ọba ilẹ̀ Yorùbá yìí, kọ̀ràn kí wọ́n dìde fún òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ̀sùn gbogbo ẹjọ́ wọn ti wá pọ̀ ní kóòtù débi wípé bí wọ́n gbalẹ̀, wọ́n gbalé, wọ́n gbọ́ ọ̀nà, wọ́n gba oko, gbogbo àwọn ìwà burúkú ìṣá ó ti wá kún ọwọ́ àwọn ọba. Ṣèbí kan la rí láìpẹ́ yìí tí ibi tí ọba ti ń yẹ̀yẹ́ èèyàn tó ti ń lu àgbàlagbà tó tó bí lọ́mọ. Now ẹ tún wá wo ohun tó tún ṣẹlẹ̀ mìíràn báyìí. Ẹ tún wá wo ohun tó tún ṣẹlẹ̀ mìíràn báyìí. Odidi orí adé, hey, odidi orí adé ó tún wá di ohun tó tún ń gbé lọ sí kóòtù. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìjọ́ wo lẹ fẹ́ dẹ́kun àti máa dójú tì wá? Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìjọ́ wo lẹ fẹ́ dẹ́kun àti máa dójú tì wá àti máa fi ọwọ́ ọlá gbá àwọn mẹ̀kúnnù lójú? Ọ̀tọ̀ tí ẹni pé ń talẹ̀ fún àwọn ará Fúlàní lọ́wọ́lọ́wọ́ báyìí tún wá upgrade ẹ̀ débi débi wípé ẹ tún wá ń gbalẹ̀ lọ́wọ́ ọmọ onílùú, ẹ tún lé àwọn èèyàn kúrò nínú ilé wọn. Ìkan tún rèé o, ẹ̀yin náà ẹ wo ọba ilé. Ṣọ́ba èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ìgbà tá a bá ti fọmọ ìta jọba, kò sígbà tá à ní ní problem. Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n tún fẹ́, kí ló tún fẹ́? Ó ṣe wá jẹ́ pé lóṣooṣù ṣáá ni problem àwọn ọba máa ń dé. Tí ọba ò bá ṣe gbájú ẹ̀, kí ló dé? Tí ọba ò bá ṣe gbájú ẹ̀, àbí ìkan ni ó gbé ọba wá sórí kínní pé kó tó competition sí ọba pé ọba gbá òun. Ìkan náà lórí adé tún lọ sí ìta torí adé lọ jẹ́jọ́ Canada. Ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kì í sìn lórí àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ronú o. Bẹ́ẹ̀ ni, ó ṣe jẹ́ pé oṣooṣù ṣáá ni kí kábíyèsí má ní problem yẹn, irọ́ ni wọ́n máa ṣáà ní ṣá, wọ́n máa hùwà ẹranko. Ẹ dẹ̀ ṣúwọ́ pé Ifá ló yan gbogbo àwọn eléyìí báyìí, torí Ifá ò kì í tàbùkù bálẹ̀ wa o. Ó dàbí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn owó ló gbé wọn débẹ̀, torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ míì ṣe ń ṣìwàwù bí ẹranko. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Ìjọ́ wo lẹ̀yin ti gbọ́ wípé ọba Sokoto àbí ọba Fúlàní kan àbí emir kan wọ́n gbé sórí ayélujára pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ń ṣe yẹ̀yẹ́ bíi ìta ọba ilẹ̀ Yorùbá yìí? Àìronú pọ̀ nú àwọn ọba wa yìí o. Bẹ́ẹ̀ ni, ẹ já sòótọ́ ọ̀rọ̀. Torí ìjọ́ wo lẹ̀yin ti rí wípé wọ́n ṣe irú ẹ̀, wọ́n ṣe irú ẹ̀, ṣùgbọ́n àwọn ọba wa yìí ṣáá ni. Kí ló dé? Ẹ dẹ̀ jẹ́ ká ronú wa. Ẹ jẹ́ á ronú wa, ẹ jẹ́ á ronú wa. Àsìkò ń lọ. Ṣé bá a ṣe máa tẹ̀síwájú náà rèé? Ṣé bá a ṣe máa máa ṣe lọ náà rèé? Yín náà rí. Ẹ wo nǹkan tó dà, ẹ wá wò. Ọ̀tọ̀ lọ́ba tó lọ ṣẹ̀wọ̀n Canada, ọ̀tọ̀ ní tí ó competition sí. Now another one tún ní eléyìí. Ẹ sọ fún mi, ọdún wo ló fẹ́ tó stop? Ẹ sọ. Ẹ̀yin náà ẹ wá jáde tí wo ohun tí ọba kan tún ṣe sí odidi ará ìlú ẹ̀. Kí ọba dìídì gbé katapila lọ sí orí ilẹ̀ onílẹ̀. Ẹ dúró ẹ̀yin ọba yìí, ṣojú òun tì yín ni? Ṣojú òkè ń tì yín ni? Kọ̀nà pé yẹ kẹ́ ẹ dìde fún òmìnira, níṣẹ́ lẹ tí wàá ń dákun ẹ mẹ̀kúnnù tó jẹ́ pé wọ́n tiraka wá jíjẹ mímu, wọ́n tiraka ralẹ̀. Ẹ tún wá dúró lódìdúró pé wá gbà á. Bẹ́ẹ̀ ni, arákùnrin kan ni ó ní kábíyèsí àti baálẹ̀ yẹn lo ọwọ́ ọlá fẹ́ gbá ní ojú. Bẹ́ẹ̀ ni, ó ní ọba Ìkámọ́ àti Káyọ̀dé baálẹ̀, ó ní àwọn méjèèjì baálẹ̀ Ọlọ́run ṣògo. Bẹ́ẹ̀ ni, baálẹ̀ Ọlọ́run ṣògo ni o. Ẹ wá mọ̀ pabambarì, baálẹ̀ tún kó àwọn jàǹdùkú bí ojúṣe baálẹ̀.
Èwo ni kí baálẹ̀ máa lọ, kí kábíyèsí máa lọ, baálẹ̀ tó di kábíyèsí? Ibi tẹ́ máa ti mọ̀ pé wèrè ẹ̀hànnà pọ̀ nú ẹlòmíì nìyẹn. Kábíyèsí ni ká pè wọ́n náà torí wọ́n lánàá, wọ́n ní wọ́n ti sọ wọ́n di baálẹ̀ Ọlọ́runṣògo Ìkámọ́. Ẹjọ́ ṣó wá wàrántì kí wọ́n máa kógi? Ó ga ò, kí wọ́n máa lu èèyàn pẹ̀lú àwọn boys wọn to the core. Ó wá di wípé baálẹ̀, kábíyèsí pẹ̀lú àwọn boys, pẹ̀lú àwọn sọ̀ǹgbẹ́tọ̀ ẹ̀, wọ́n wá lu ẹni tí àwọn yẹn kó sí orí field pé kó máa ṣiṣẹ́, kó roko. Débi-débi pé ẹni tó tún nílẹ̀ gan, àwọn sọ̀ǹgbẹ́tọ̀ kábíyèsí wọ́n tún lù ú. Ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹ dákun, ẹ má jẹ́ kí àwọn wèrè kábíyèsí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tún máa fi ọwọ́ ọlá gbáyàn lójú. Ẹ wá mọ pábánbárí bẹ́ẹ̀, ẹni tó ti tún wá fẹ́ fọlá, ẹni tó tún fọwọ́ ọlá gbá lójú kò tún wá jẹ́ ní gidi, ó tún wá jẹ́ abarapá, ẹni tí ò pé. Ẹ̀yin náà rí ẹni tí ò pé lẹ̀ tún wá ń ṣerú nǹkan báyìí sí àbá ẹ̀yin ọba. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú. Nítorí ẹ̀ la fi ń sọ wípé ẹ tiẹ̀ jókòó kẹ́ wò pé àwọn ọba ilẹ̀ bòmíì mélòó, àbọ̀bá ilẹ̀ Ìgbò mélòó lẹ́rí tó ṣe bí wèrè yìí. Gbogbo ọmọ Yorùbá, àsìkò tó láti ronú o, àsìkò tó láti dìde, nítorí àwọn ọba wèrè wọ́n ń ba ilẹ̀ wa jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló nígbà tí òun ṣe fá ló yàn wọ́n, táùtù ní gbogbo wọn o. Bẹ́ẹ̀ ni, nítorí pé nǹkan tí ìrara nǹkan tó fà á nìyẹn tẹ̀ MC Olúọmọ náà tó lóun náà fẹ́ jọba lóṣòdì. Ọ̀gá pátápátá, ìyẹn wà l'Aso Rock, no be me talk am o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, àfi k'Ọlọ́run ọba kó ṣàánú wa ni. Yorùbá Nation ní láti wá sí ìmúṣẹ ní kíákíá, nítorí pé àwọn wèrè ọba yìí wọ́n ti ń abuse agbára. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti ń abuse agbára o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ má gbàgbé pé igi súnmọ́gi òun lọ̀bọ ṣe ń yọ̀, ọlá bàbá ló mọ́mọ́ yan. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọlá àwọn tó ní lókè. Ọlọ́run alágbára gbàgbára lọ́wọ́ gbogbo àwọn tó ń fagbára nini lára. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation is the only solution. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa bó o kó lọ fà, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ti ṣetán láti gba òmìnira. Torí ẹ̀ la fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ́ bí ẹni bẹ iṣu ni o, atẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.